Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Láàrin wọn a lot. Ó yá, máa wí.
Kó because báwo ni mo máa lo true love sí ẹ tó wá wà òkè kó máa lo nǹkan burúkú sí mi, kó máa bí bàtẹ́ òun lékún sí ọ tó ń wá lé jọ sí mi kiri àjọ wa nulẹ̀ wàá máa ṣe àwọn nǹkan ìdọ̀tí tó respect ìyàwó ẹ. Mo ní kó má ṣe rànà. Why inside my room, inside my house?
Ṣó respect Àtinúkẹ́? Kò respect Àtinúkẹ́ now. Why tó máa respect ìwọ náà?
This is too much for me to handle. You guys should leave me alone. Ẹ̀yin tẹ́ bá ti gbàdúrà pé nǹkan tí mo face lọ́dọ̀ Ṣẹ́gun.
Thank you.
Àwọn ọmọ yẹn á face ẹ̀. Ìfúnra yín tẹ́ jẹ́ obìnrin tẹ́ ń bully mi jù yẹn. Ẹ máa face ẹ̀ pẹ̀lú ọkùnrin tẹ́ bá rí lágbára Ọlọ́run. Kí ló dé? Kí ni mo ṣe mú èso lásán mi pé MC Olúọmọ ló ṣe party fún mi?
Wunmi, what some women are facing is worst. Ṣebí wọ́n rówó? Àbó rówó? You have money. Some people are giving you money. Some women, they are in this worst situation. There's no money. There's nobody to give them money. There's nobody to turn to. Your own still better. Ṣebí Germany ló wà yẹn tó ń flex with correct jacket nínú òtútù. There are some lot of women out there that their own situation is worse than yours. Kí ló fẹ́ kún? Kí ló fẹ́ kún?
Ẹ ti know nothing about my party. Wọ́n ò fún mi ní 1,000. Not until alẹ́ ọjọ́ party mi tí wọ́n dé Òṣogbo. Alẹ́ party mi kúrò látọ́ dé bí Òṣogbo. Lèmi àti kọ àwọn committee mi lájọ lọ bá wọn. Lọ́sẹ̀ fún mi lówó.
Bó bá tiẹ̀ fẹ́ MC kò káyé, àwo ò sọ̀rọ̀ lórí ìyẹn. Ìran obìnrin ló ń fọ́kùnrin. Ìwọ ló lára ẹ, alára lára máa dẹ̀ ro, alára ló ní nǹkan ẹ̀. Bọ̀ kí ló fa ẹkún ni mo fẹ́ mọ̀.
Fún mi.
Kí ló fẹ́ kún?
Kí ló ṣẹlẹ̀ gbogbo náà?
Kí ló fẹ́ kún?
Depression is real. You guys don't kill me, ẹ jọ̀ọ́.
Ah.
Bàbá mi fáwọn ọmọ mi. Kí ni mo ṣe fún yín?
Kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn gangan kọjá pé Ṣẹ́gun celebrate ìyàwó ẹ̀? Ìyẹn ni mo yìí ń béèrè o. Ṣé Ṣẹ́gun ṣe nǹkan kan fún ni lọ́jọ́ yẹn tó fa ẹkún? Àbó kọjá pé Ṣẹ́gun celebrate ìyàwó? À ń bọ̀ àti ìdè.
Do you even know what I went through when I'm with him? Ṣé ẹ mọ̀ kó tójú mi rí ni ẹ̀ẹ́dẹ̀jọ́ tó yọ náà?
Oh.
Last time tí Jesus bá gbé mi after my mom final burial. I even message Jesus mo lọ sí díẹ̀, mo lọ send message pé Jesus, I want to, tó bá fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí, just come to me. Why are you saying nǹkan tẹ́ ẹ mọ̀ now? Why? And olórí burúkú Bukky Jesse náà.
Ah.
Olórí burúkú ni ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún mi tó ń bú mi. Nǹkan tó mọ̀ tó mọ̀.
Ìbọn tún ba blogger. Ẹ máa ṣe kọ́.
Tó ṣẹlẹ̀ nínú family yẹn. You don't know anything.
Olórí, olórí. So crying in public is the therapy. Kí ló ṣẹlẹ̀ gangan pẹ̀lú òun àtọkọ ẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan? Because already she has moved on. Nobody was hearing about her again until the guy celebrated the first wife. Wọ́n celebrate the first wife, níjà bẹ̀rẹ̀, níjà yìí tún bẹ̀rẹ̀ again. Ṣé kọ́kọ́ má celebrate the first wife mọ́ ni àbí báwo? Mo kọ, ẹ má bínú o, mo ti sọ̀rọ̀ ọkọ ìyálé yẹn nìkan ni ò fi bẹ́ẹ̀ lẹ́bi púpọ̀ lọ́dọ̀ tèmi. Ó lè lẹ́bi níbòmí bọ̀ lọ́dọ̀ tèmi, èmi ò tí ì rí fault ìyálé kọjá pé ìyálé náà ti ń ṣe pepper dem báyìí. Ìyálé náà ti ń ṣe pepper dem, ṣùgbọ́n ìyálé tó ń ṣe pepper dem gan, ó ní láti ṣe mẹ̀dọ̀ because ẹni tí ọkọ ti ṣe nǹkan fún rí already nígbà kan, kó má rò pé ó ti tán síbẹ̀. My question is, kí ló fa ẹkún nísìn? Ọkọ celebrate ìyálé ẹ̀ for her birthday. Of course, ó lẹ́pìsù sọnù ni, ó kẹ́ pistol. Kí ló kùn ẹ̀? Téèyàn bá ti fìyàn sílẹ̀, move on. Ó ti fi sílẹ̀. Bàbá ọmọ ẹni, nǹkan tó bá pa ọmọ nìkan lókùn tó yẹ kó pa yín pọ̀. Ṣe rí problem àwọn obìnrin ni wípé a fẹ́ jẹ́, a fẹ́ sọnù. Wọ́n ní egungun ni olẹ́ran díẹ̀ yìí wà níbẹ̀. Somebody said, okay, no, she commented on Mide Martin's page and people were cursing her.
So by now, kò yẹ kó ti wà used to nǹkan tí social media jẹ́. No, it's more than that. Kò lè jẹ́ cousin yẹn nìkan. It's more than that. Already, when there is a separation, if you are not ready for that separation, tó bá ti ṣẹlẹ̀, if you don't adjust on time, kó adjust ara ẹ, your emotions and everything, nǹkan tí ò tó nǹkan ló máa trigger ẹ. Nǹkan tí ò tó nǹkan ló máa fa ẹkún. Ó sọ ń ṣe oníṣègùn wa ń bẹ òun. So obviously she might still be in love with, of course, a lè sọ pé kò nífẹ̀ẹ́. Ó ṣe, she's on social media. Ìgbà tí màmá ẹ̀ tó bá ti lè overcome ti màmá ẹ̀ nígbà tó sọ pé wọ́n bully òun fún màmá òun yẹn, kò yẹ kí eléyìí trigger ẹ̀. Kò yẹ kó trigger ẹ̀. Èyí tóun ṣe fọ́kọ ẹ̀ lọ́jọ́ burial màmá ẹ̀ yẹn ńkọ́? Ṣé nǹkan gidi ló ṣe? Òun gangan ló jẹ́ káyé fojú sóun lára. Obìnrin tí ò bá lọ́gbọ́n, tó bá ṣẹ̀ṣẹ̀ fi ọkọ lẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ kúrò ńbẹ̀ o, you cannot afford to flaunt another man instantly. Bó ṣe wà nìyẹn. Obìnrin, we cannot say pé bọ́kùnrin ṣe máa live, a fẹ́ live but the same way they are living. Ó máa ń backfire lé wa lórí, and unfortunately, obìnrin náà ló máa come for her jù. Ó yẹ ká máa fọgbọ́n ṣe nǹkan. Ẹni tó bímọ fún, ẹ rántí pé oríṣiríṣi obìnrin ló wà. Àwọn obìnrin tó wú ti wà lára wọn, obìnrin tọkùnrin ti wound, obìnrin tó jẹ́ wípé bàbá ọkọ ẹ̀ kò bá tọ́jú àwọn ọmọ. Oníkálukú, different pains lobìnrin fi ń bọ́ sórí kinní náà fi ń judge nǹkan, emotions náà fi ń judge. Kò fẹ́ kúrò lọ́dọ̀ ọkùnrin kan, if you are not yet ready, don't leave, because ìwọ ló máa di emotional wreck tó o bá ṣọ́ra. You want to leave a man, tó fẹ́ kúrò, don't leave until you are ready, or else you will become an emotional wreck. You don't just make up your mind one day and say, "I'm leaving," without getting set to leave. There must be a reason. There must be genuine reason that you have, yes, concluded in your mind that yes, you want to leave. That way, it will be easy to move on. Kò lè jẹ́ pé wọ́n torí ó bu. If there is anything tó yẹ kó sunkún fún, ìgbà tí màmá ẹ̀ ṣe tó ṣòkú màmá ẹ̀, bashing tó ní nígbà yẹn, ah, kò ṣe bọ́ta, ṣebí pepper dem ló ṣe ń gbogbo ìgbà yẹn, kò ṣe sunkún gbà yẹn. Ìgbà yẹn gangan dẹ̀ ló ní bashing jù. Ẹ jẹ́ a máa gbọ́ lọ.
Ah, obìnrin dẹ̀ ni wọ́n náà, Bukky Jesse. And people keep saying that.
Kí ló fa wàhálà òun àti Bukky Jesse pọ̀ báyìí?
Ṣé mo lè bá dákẹ́, mo lè bá para mi sínú ilé ni? Why all this? You guys should leave me alone. Ẹ jẹ́ kí n ṣe yá àwọn ọmọ mi náà. Ṣọkùnrin tí ò kí ẹ̀ fún mi, tí ò respect mi, lẹ́fẹ̀ẹ́ kí n jókòó tì.
Kò respect first wife, kò lè respect wọn náà. Ah, ọ̀rẹ́ àwọn obìnrin máa fi ṣàríkọ́gbọ́n ni. Other women will learn from it. Ẹni tí for second wife, second wife lára wọn máa ń gbóná jù. Second wife ara yín ti máa ń gbóná jù. Kò respect first wife, báwo ló ṣe máa respect ẹ? Respect wo ló ń respect lẹ́ni tó ń bá wọ sùn nígbà tó níyàwó lé? Ah ah. Respect wo ni wọ́n expect? Ṣó fún first wife ní respect ni? Wọ́n dẹ̀ ní kí ṣe wọn nìkan ló ń bá sùn gbà yẹn náà. Oríṣiríṣi gbogbo àwọn tó ń ṣe tíátà náà tó wà nítòsí náà ló ń kóbà. So báwo ló ṣe expect kó gbà wọ̀ sùn? Wọ́n lọ́rẹ̀ẹ́ ẹ̀ kan gan, or there is a friend of yours tó tún bá tó jọ ń bá yín sùn pọ̀ ń gbà yẹn. So what respect are you expecting from that man? You are the one that expected too much from Ṣẹ́gun. Ló ṣe wà disappointed. Òun ló ṣe wà disappointed. You expected too much from a man tó jẹ́ pé o ti mọ irú èèyàn tó jẹ́. You refuse. O rò pé tó bá ti fẹ́ wọ, he will change. No. A man, ọkùnrin, nobody can change a full grown man. A man will change himself. Kì í ṣe wọ. Èyí tóbìnrin kan máa dédé wá tó máa rò pé torí ó ti fọ́kùnrin kan, wàá change ọkùnrin yẹn. No, you cannot.
You are not to change a man. A man will decide in his own mind. And that is why ó máa ń take ọkùnrin míì. Ó lè jẹ́ tó bá ti ń dàgbà. Most times tọkùnrin bá ti dé stage kan lórí wọn máa ń pé. Tó bá ti lo gbogbo strength yẹn tán, wá wò pé gbogbo eré táwọn sá kiri gan, kí lè rí ẹ̀, kí làwọn mú bọ̀ ń bẹ̀. A lot of them, ìmí máa kan wàhálà rẹpẹtẹ, á blame ẹ̀ lórí obìnrin. Ọkùnrin fún rẹ̀ ló máa change ara ẹ̀, kì í ṣe obìnrin ló máa má rìn torí ó ti fẹ́ ọkọ, ìwọ ló máa change ọkùnrin yẹn. Ó tán rẹ ni, o ò lè change ẹ̀. Òun ló máa sọ fún rẹ̀ pé òun fẹ́ change. Tí ò bá dẹ̀ change, tẹ́mi ò gbé, you are free to leave. Wọ́n ń sọ ẹran mẹ́ran pa kíkan kọ̀ọ̀kan pa. Ìgbà tó máa wáyé, wọn ò mú ibi ẹ àti ibi ẹ̀ kan so pọ̀. No, ó wá ìpàdé nílé ayé lẹ pàdé ara yín. Tí ò bá dẹ̀ wọ̀ is allowed. Ìwọ ló jẹ́ káyé rí nǹkan tó ṣẹlẹ̀. Ìwọ ló disgrace ọkọ ẹ ní party làwọn èèyàn fi mọ̀ pé ń jà. Gbogbo nǹkan, gbogbo nǹkan ló wà, gbogbo nǹkan ló gba ọgbọ́n, gbogbo nǹkan ló gba wisdom, gbogbo nǹkan kọ́ ló gba làwùlàwù. As obìnrin, not even obìnrin, even ọkùnrin gan.
Jókòó tì. Ìgbà tí mo ti rí everything tó ń ṣẹlẹ̀, mo rí pé okay, good. Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé mi, ó lè lọ ṣe ìta, why in my house? Ó tún wá ṣe ilé mi, mi ò lè ṣe, mi ò lè bẹ́ẹ̀ cope mọ́. Ṣé ẹ̀ṣẹ̀ wà nù yẹn ni? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi torí Ọlọ́run. Ṣé kí n máa pretend kí n pé bẹ́ẹ̀ mo love ẹ, kí n má love ẹ mọ́ ni? Kí n máa bá fi fake love lèmi ò lè ṣe.
Ṣẹ́gun try o.
Pretend.
Kai kai kai, nínú ilé Nínú ilé kan náà, ibi tó ti ń báyàwó ẹ̀ sùn.
Ọ̀pọ̀ máa ń ṣe tó máa pretend. Because mo ò ní kó má ṣe ṣìnà, mo ò ní kó má ní girlfriend.
Tó bá jẹ́ òótọ́ ni, ó wrong o.
Tó pa ayé mi pẹ̀lú yẹn. But why inú ilé mi? Ṣé àwọn tó ń ṣe àwọn tó ọmọ ọlọ́mọ tó ń bá sùn lé mi yẹn, àwọn ọmọ ọlọ́mọ tó ń mú lẹ́sìn lé mi yẹn, ṣé kó pa mí dànù ni? Àbí kó pa àwọn ọmọ mi dànù?
Ah.
Kí ni mo fi wá jẹ̀bi? Ẹ̀yin obìnrin lè ṣerú nǹkan ìjọ, ẹ̀yin obìnrin gbogbogbò lẹ́ ń bully obìnrin ẹgbẹ́ yín jù. Why here? They stop it now. This is not good enough. You guys should stop all this. Stop bullying me. Ẹjọ́ now, why all this?
Wunmi, they will not stop. You know why they will not stop? Ẹni tó gba ọkọ ẹ̀, ẹni tí ọkọ ẹ̀ tán gba ọkọ títí ẹ̀ náà, tán gba ọkọ ẹ̀, àwa bá ẹ̀fọ́, àwa bá orí ara ẹ̀ náà ti máa yoró. Ìwọ ló máa grow thick skin. Ṣé ó rí pé wà tọkọ ẹ fira yín lẹ̀, ìyẹn ò kan yé, kò work mọ́ ni. Ìwọ ló máa grow thick skin or else wàá sá lórí, wọ́n á lé ẹ lórí social media kàbàkàbà. Mo ti sọ category àwọn tó ń bẹ ẹ pò ó, àwọn tó ti gbọ́kọ wọn tán rílé ọkọ mi wọ̀, àwọn tó ti tìtorí jealousy kúrò nílé ọkọ, àwọn tó ti torí pọ́kọ́ ṣe kinní kan tán fọkọ́ lẹ̀, àwọn tí wọ́n ti àtàwọn sáìchì oríṣiríṣi ó lójú àwọn obìnrin tó ń bẹ pò, wọn ò dẹ̀ ní dẹ̀yìn lẹ́yìn ẹ̀, ara ẹ̀ náà ti máa yoró nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. You have to understand that on social media, wọn ò lè fi ẹ́ lẹ̀.
Kí ló dé gbogbo náà?
Ah.
Mo ti ní mo fẹ́ sọ̀rọ̀, but this is time for me to come out and say something.
Tó bá lè jù sí comment section ẹ.
Mo ti gbàgbé pé ní agbára Ọlọ́run, àwọn ọmọ ẹ̀ máa kàgbákò. Ní agbára Ọlọ́run ọba, àdàbí tó bá gbé kò ṣòbìnrin.
Abàjẹ́ èpè ṣá.
Àwọn ọmọ ẹ̀ máa kàgbákò because nǹkan tó kú mi fún mo deserve nǹkan tó ṣe fún mi rárá.
Àwọn ò mọ̀ yẹn.
Ṣé gbogbo pé mo fọ rẹ̀ pé and àwọn tó súnmọ́ gbogbo wọn mọ̀ pé ìgbà tí mo wà pẹ̀lú ẹ̀. Gbogbo bàbá ẹ̀ mo fi wà lóyà sí. Mi ò mojú kí n máa ṣiṣẹ́ lọ. Ìgbà wọn mi kan bá kú mi pé òtẹ̀ ráyè tara ẹ̀ gan. You always work, mi kí ló ṣẹlẹ̀? Mi ò
Ó dẹ̀ ti kúrò, èwo ló wá fẹjọ́?
Because àwọn mi ṣáà máa jẹun, mi náà dẹ̀ máa jẹun, máa live.
Now, oná bully ẹ̀ ló ṣe ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ bully kọ́ ló ń sọ mọ́, ọ̀rọ̀ ọkọ ẹ̀ ló ń sọ báyìí sìn. Oná bully ẹ̀, oná bully ẹ̀, wọ́n ṣe kinní kan, that's why you are upset. Now you are not talking about the bully anymore. You are now explaining what your husband has done tó kúnnú ẹ̀ tó fẹ́ sọ tó ò lè sọ. Ó yá, máa ṣàlàyé, à ń gbọ́.
Yeah, you have to leave. Nobody should take that from you. But if you think Nigerians
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gbogbo?
Kò sí.
Mi ò fẹ́ sọ̀rọ̀ láti jọ because I'm tired. Why? Ẹ̀ẹ́dẹ̀ jọ́ torí Ọlọ́run, ẹ̀ mọ̀kọ́ tí mò ń go through lábẹ́lẹ̀, ẹ̀ mọ̀kọ́ tí mò ń face every day. Why? You guys should leave me alone. Ṣé
Kí ló ń face every day? Òun face loneliness. Ṣẹ́rí, òun face loneliness. Ó rí pọ́nrán on time mọ́. Bó ṣe máa ń get pọ́nrán gbà tó wà lọ́dọ̀ Ṣẹ́gun. Ṣó mọ̀ wípé ìsínyìí tó fi ọkọ sílẹ̀, tó ti fi Ṣẹ́gun sílẹ̀, tó fẹ́ ṣe second wife, kì í ṣe pé ò fẹ́ ṣe second wife, oníṣẹ́gun ń bá àwọn èèyàn kan sùn, ara tiẹ̀ ní ò gbà gẹ́gẹ́ bí ara ìyálé ṣe gbà á tó fara mọ́ oríṣiríṣi. Bára bára bá ń ta, á lọ bomi sára fi tu kára òun tutù. Ìjọ tọkọ bá wà lọ́dún ẹ̀ tó wà tóun nìkan wà nílé, tára tiẹ̀ wà họ́nì, tára ń béèrè fún kinní yìí. Ọ̀ṣẹ́gun wà lọ́dọ̀ ti tiẹ̀, ó busy lọ́dọ̀ ẹ̀, ìyálé á máa fara kó, á máa rọ́jú, á lọ bomi sára kára ẹ̀ cool down, kò ní lè sùn, á yí lọ, á yí lọ, á máa rántí, á máa retí ọjọ́ ìgbà tọkọ máa dé. Now ó ti wá fi ọkọ lẹ̀, orí ìyálé bó ṣe ń ṣe bíi èèrànú ṣúgà, òun ló ní pọ́nrún ẹ̀ ń sìn. Ọkọ ò bá dẹ̀ lọ ṣe ń ta, ọkọ ti lọ kẹ́kọ̀ọ́ níta, ó ti padà wálé. Òun lọkọ ṣe ń sọ wípé till forever làwọn wá wà yìí ń sìn. Ó ti kẹ́kọ̀ọ́ ìtìjú gbogbo ẹ̀, ó ti jẹ́ kọ́kọ́ bó tiẹ̀ yìí máa ṣèṣekúṣe, ó lè máa wá yọ ṣe. Then ó ti rí ọkọ ti rí ally nínú ìyálé pé kò sí nǹkan tóun ò bá ṣe, ìyálé òun á fara mọ́, á gbà bẹ́ẹ̀. Ara títí ẹni ò gbà á. Nísìnyí báyìí ó ti wá fi ọkọ sílẹ̀. Ìyẹn lèmi ṣe máa ń sọ fóbìnrin pé make sure wípé o ní àmúmọ́ra àzobìnrin kó tó lò fọkọ sílẹ̀. Make sure wípé òun ṣobìnrin pé tí ò bá rí pọ́nrán in a day, orí àfẹ́ yí. Àwọn obìnrin kan wà bẹ́ẹ̀. Make sure wípé ojóbìnrin tó jẹ́ wípé iṣẹ́ ẹ ló máa fi ṣe ọkọ àtàwọn ọmọ ẹ, tó dẹ̀ máa wá some other things tó máa fi ṣe leisure time ẹ. Ṣó ti yẹ? Tó o bá ti ní yẹn lọ́wọ́ láti lè ṣe, ah ah, tí agro bá mú ẹ lóru, tó bá ń gbọ́, tí agro bá mú ẹ lóru, wàá jí láàárọ̀ ọjọ́ kejì, ẹni tó bá kọ́kọ́ rí o lè dìgbájú lù. Tí kinní sáà ń sọ ìbá mú ẹ tán, tó ṣe ẹ́ léraléra, ọjọ́ kìíní, ọjọ́ kejì, tí ò jẹ́yàn tó jẹ́ pé o ti lè adjust ara ẹ ipe everything is not oko, bó bá rókó fine, bó bá rí máa ṣe lé ayé ẹ lọ, kó lọ keep ara ẹ busy, kó lọ wá nǹkan ṣe. Bó ṣe máa kanra leléyìí o. Nǹkan tó ń ṣe ẹ́ gangan ni kò sọ fún wa, Wùnmí. Ò bá sọ ohun tó ń ṣe yín o, káwó oògùn tá ó fi fún yín. Ẹ sọ ohun tó ń ṣe yín. Ó ti bá mi print ẹ, ó ṣe ọkọ mi. Ṣe ti ní printer ni?
No, it's work.
Oh, thank you. Ẹ bá sọ ohun tó ń ṣe yín o, káwó oògùn tá ó fi fún yín. Nǹkan tó ń ṣe ẹ́ ni kò sọ. Sórí ẹkún tó sùn yìí, kì í ṣe pé ẹkún kan sọ̀rọ̀ lórí social media. Ẹkún pé bóyá ibi tó lọ, bóyá ibi tó lọ, ẹ má bínú, ẹ jẹ́ ẹ mo ń gbọ́ yín. Bóyá ibi tó lọ, bóyá ibi tó fẹ́ lọ àbí ibi tó wà presently, tí ibi tó wà bá wà better, ṣé bó fẹ́ kí bẹ́ẹ̀ better, ibi tó fi pé bẹ́ẹ̀ better ló ṣe kúrò nílé ọkọ. Ẹ má bínú o, bẹ́ẹ̀ mi ṣe máa ń wo nǹkan ọ̀tọ̀, ẹ̀yin obìnrin àtọkùnrin tẹ́ wà ń bí. Òun ni mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé kó tó lọ kúrò, ṣo ti plan ara ẹ, o ti prepare ẹ emotionally, physically, financially, psychologically kó tó lọ fọkọ sílẹ̀? Tó o bá wà prepared in those four ways, tó bá fi ọkọ sílẹ̀, kò lè easy. Nǹkan tí ò yẹ kó trigger ẹ ló máa trigger ẹ. Nǹkan tí ò yẹ kó trigger ẹ ló máa máa trigger ẹ. Now ó wá kúrò, ṣébi tó lọ bóyá kò rọrùn ni, Ó wà àti rí pé ó wà okay financially. Ibi tó wà definitely is better financially. Since you left him, a rí wípé financially you are moving up. We can see that you are living better now. Emotionally, that the way I see it, my own way, by my view, emotionally ibi tó wà, ó wà stabilized emotionally. Ibi tó wà kò wà okay or ò tí adjust dáadáa. Tí èèyàn bá ti adjust dáadáa emotionally, nǹkan ò ní máa hit yàn tẹ́lẹ̀. Wo ẹkún tó sun tí gbogbo skin ẹ pọ́n, the way tó ṣe ń pe okó Ṣẹ́gun, o ò lè rókò mi pè bẹ́ẹ̀ kó tó rí okó mi control bẹ́ẹ̀. Ó possible kó tiẹ̀ má rí mọ́ kó tó rí okó mi control bó ṣe ń control okó Ṣẹ́gun tẹ́lẹ̀. Ó possible kó pẹ́ díẹ̀. Okó tó máa máa rí for now is àjídó okó. Okó tó máa máa rí for now is ẹ̀ẹ̀kọ̀ọ̀kan. Okó tó máa rí for now is either okó tó yẹ pé ìwọ gan ló máa bẹ̀ẹ́ kó wá dó ẹ. Bó ṣe wà nìyẹn, àfi tá a bá ń tanra wa, àfi tó bá ti adjust ara ẹ. Kò dẹ̀ sí nǹkan tó fi ń ṣèyàn. Honestly, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Kò sí, kò sí nǹkan tó fi ń ṣèyàn pé èèyàn ò rí regular. So ẹkún wo ló ń sun? O ò lè sun ẹkún wípé Ṣẹ́gun disrespect ẹ. No. If there is anybody that doesn't have that right, ìwọ ni Wùnmí. You don't have a right to say Ṣẹ́gun disrespected you, because right to your face, Ṣẹ́gun disrespected the first wife and you were enabler.
Ọdún wà ní marriage ni. Ẹni ní àti ẹ̀kọ́ àti wed. Ah, marry akọ bímọ fúnra wa lásán.
Shut up. Shut up. Shut up. Out of busting out your emotions, you are disgracing your children. Remi Ojoala, how are you? Shut up. Go get out of here. Will you keep quiet? Keep quiet. Hands up and kneel down. Can you imagine what you are saying out of your mouth? Ibi tí ọmọ wà. Tí ò ń ṣe pé òbí mọ́ síbẹ̀. Big shame on you, Wunmi. Coming out. Tẹ bá ń bínú, ẹ̀yin obìnrin, this is the era of social media. Consider your children. Gbogbo nǹkan tó ń ṣe ìwọ́n máa dé bá. Gbogbo nǹkan tó sọ ìwọ́n á dé bá. In other words, òun fẹ́ kọ́ máa pa àwọn ọmọ ẹ lọ́mọ àlè. Àlè ní Ṣẹ́gun ni òun sọ fún wa yẹn náà. Irú ìbínú wèrè wo nìyẹn? Ṣó ti rí pé ọ̀rọ̀ Ṣẹ́gun ló ń ta ẹ́ lára? O ti rí wípé torí Ṣẹ́gun kí Àtinúkẹ́ ló ń bí ẹ nínú. Somebody said, "Auntie, I wasn't fully prepared when I left my ex, but I was determined." Determination yẹn ló keep ẹ. Ah ah. Irú ọ̀rọ̀ kọ́rọ̀ wo nìyẹn?
Ẹ̀ẹ́dẹ̀ tó tún ní Ọlọ́run.
Àwọn wo?
Go through lábẹ́lẹ̀.
Ah.
Ẹ̀ẹ́dẹ̀ tí mo face every day.
Wunmi, a lot of people are going through a lot, and that is why they come to social media to vent. Àti ń sọ fún yín. Òun náà ṣe ń vent orí social media náà ti ń relieve stress. Ìmí òrókódó orí social media ló ti máa jàjà ẹ̀. Gbogbo àwọn owó náà ń jà lórí social media tó ń búyàn. Obìnrin ló pọ̀ jù. Àwọn obìnrin tára ń kan. Àwọn obìnrin tó ń gbọ́ "I love you" rí, kọ́kùnrin sọ "I love you" fún wọn rí. Wọ́n pọ̀ lórí social media. Àwọn obìnrin tí obìnrin míì sì ọkùnrin ti fọwọ́ kàn sí ó ti lé lọ́dún 10, àwọn náà ń kanra lórí social media. Wọn ò ní fi ẹ́ sílẹ̀. Ìwọ ni kò ní thick skin, wọn ò lè fi ẹ́ lẹ̀.
Leave me alone. Ṣé dandan wà ní marriage ni? Ẹni ní àti ẹ̀kọ́ àti wed.
Ṣé ń gbọ́rọ̀?
Ah, marry akọ wa lásán ni.
Ṣé ń gbọ́rọ̀?
Ẹ jọ, kí ni ìyẹn fi
Ṣé ń gbọ́rọ̀? Ṣé ń gbọ́rọ̀? Ẹ tí wed bàbá ọmú ẹ.
Mo lè wọ́n pé kí ó lè sí ètò fún wa pé
Lójú ẹ. Lójú ẹ, o ti disgrace bàbá ọmú ẹ. Ẹ tí wed, o fẹ́ disgrace ẹ padà. Bọ̀bọ́ yẹn náà sọ́nà ìyẹn Ṣẹ́gun. Ṣẹ́gun ló kọ́kọ́ sọ something similar.
Bóyì better lẹ́nu Ṣẹ́gun dà lẹ́nu tiẹ̀. Ṣẹ́gun ní wípé olóyún fóun lòun ṣe fẹ́ ẹ. Kò sọ wípé ẹ̀ tí ẹ̀ fẹ́ ra, ó ló lóyún. Ó dẹ̀ máa ń ṣẹlẹ̀, àìmọye first wife tó yẹ pé oyún ló gbé wọlé, oyún ló níná fífẹ́. Àìmọye, àìmọye, àìmọye obìnrin wọ́n pọ̀, oyún náà ní tán fi fẹ́ wọn. So èwo ni wípé ẹ àìtí ìfẹ́ra, mi ò fẹ́, ó bímọ, àwọn ọmọ ẹ ló disgrace. Ò ní ìdá tí sọ yẹn, ò ní ìdá tí sọ yẹn. Òun sọ wípé ò fẹ́ Ṣẹ́gun tó fi fẹ́ àwọn ọmọ, tó fi bímọ fún, ó fẹ́ kó máa pè àwọn ọmọ ẹ lórúkọ tí ò ń ṣe tiwọn.
Ẹ̀ ni mo fi loyal sí Ṣẹ́gun.
Well done.
Nǹkan tó fẹ́ fi sọ fún mi nìyẹn.
Well done.
Mo ní okay.
Well done.
Mi ò ní bẹ́ẹ̀ pretend.
You try.
Because I love him so much, but mo wà pẹ̀lú ẹ̀. Mi ò ní bẹ́ẹ̀ pretend, Ṣẹ́gun.
Ṣẹ́gun is coming back.
Síbẹ̀ wọ́n tó kó ti ṣe kó tó hurt mi. Kí ni yẹn ò lè kó nínú heart mi now?
Oh, you love her. Oh, you love her. And it's okay. You still love him.
It is not easy. Ọmọ méjì. Kò easy now. It is not easy. Ṣé wọ́n school ní kí sọ̀rọ̀ bó ṣe máa jẹun, bóyá máa wọṣọ, bóyá máa live fine.
Ó lágbára o.
Ṣẹlẹ̀. You guys should stop all this. Ẹ jọ̀ọ́.
Wọn ò ní stop.
Ẹ jọ̀ọ́, bá ti fẹ́ gbé sí tí ìyá ò fẹ́ fojú sunkún ẹ̀.
Oh.
Kó stop láti máa bully mi. Àní mo dẹ̀ mọ̀ pé àwọn olórí rẹ̀ fans gidi òun wọn ṣe nǹkan burúkú.
Ok, ibi ló eléyìí end sí, ẹjẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀. Wunmi, move on with your life. Tí Ṣẹ́gun bá fẹ́ padà wá, tó bá lè gbàgbà padà. Títorí wípé kí ni ìgboro rẹ́rìn. Àrílì mọ much tó ṣẹlẹ̀ láàrin yín. But one thing tẹ́mi máa sọ ni wípé ẹni tó bá ti bá rẹ̀ nínú polygamy, mo máa ń sọ kinní yẹn fún ẹ̀yin tẹ́ bá ti ń follow mi ti pẹ́. Yeah. Glasses yẹn dùn mí. Tẹ́ ti ń follow mi ti pẹ́, mo máa ń sọ, mo ní obìnrin tó bá fẹ́ wọ polygamy, o ní láti wà hard working or else you will be frustrated. Tí ọkọ ẹ ò bá lówó, ìwọ máa take over. Polygamy is not for feeble-minded. Polygamy kì í ṣe fún ẹni tí ò níṣẹ́ lápá. Tó bá ń gbọ́ àjẹkún ìyà ni ó jẹ, àjẹkún ìyà ni ó jẹ, ẹni tá a bẹ́ lórí tó ń ṣẹnu wúyẹ́, àjẹkún ìyà ni ó jẹ. Òun lè yóò tóbìnrin tí ò bá níṣẹ́ lápá tó wá wọlé olórogún, ilé olórogún tó ti ń manage, tó rò wípé ìtorí ọkùnrin yẹn ń wá, ó ń ṣe "I love you", the same "I love you" tó ń ṣe fún àìmọye obìnrin, tí wọ́n wá wò wípé kò lóyún fún kó lè fẹ́. Of course, kò ní lóun ò fẹ́ tó bá jó lójú kòkòrò, tóun náà fẹ́ ṣòpọ́kùnrin lòun, torí orin àyà men are polygamous in nature wa yẹn. In as much as men are polygamous in nature for real, àfi tá a bá ń tanra wa. Then secondly, ṣé àwọn men tán wà polygamous, are they capable psychologically? Are they capable physically, financially? Then in wisdom, because ká kó obìnrin nìkan jọ kọ́, in wisdom to handle it. Polygamy is not for the weak. I won't stop saying it. Anybody can come and tell you pé kò sí nǹkan kan níbẹ̀, àfi tá a bá ń tanra wa. You know me, I will say the truth. I am not against it. I will keep saying it. But polygamy is not for the weak. If you are going into it, you have to be prepared emotionally, financially, psycholo. It's even good fún àwọn tó bá ti bímọ tẹ́lẹ̀ tó bá wọnú ẹ̀, and I will tell you why. Ṣé rí àwọn tó ti bímọ bí single mother, if they find themselves in it, companionship náà lọ fọkùnrin yẹn ṣe. Companionship, or bóyá the man is helping in paying some bills, gain wọn ni. But ẹni tí ò tí bímọ, young sisi, tó bá bára ẹ̀ níbẹ̀, tó bá lọ torí bọ̀, ó mọ̀ pọ́kùnrin yìí níyàwó, ó mọ̀ pé láwọn ọmọ, financially ó mọ bó ṣe tó, ó mọ bó ṣe kù. If you decide to go for him, it is at your discretion and your detriment. Tó bá rádùn bẹ́ẹ̀ is for you. Tó bá rọ́dà side ń bẹ́ẹ̀ is for you. Torí orí ọkùnrin yẹn bó ṣe tó, orí bó ṣe kù, ó mọ̀ wípé kò sí much lọ́wọ́ ẹ̀.
Ó mọ̀ wípé àyímọ́ tí ò ń pọn lọ́kọ̀, tí wọ́n bá wá wà financially okay, tó lè gbé bùkátà, it's all okay. Tó bá fẹ́ ṣe, tó bá wà tó mọ̀ pé wà financially capable láti ṣe, so that àsìkò tí màá yẹn ò bá lè ṣe, ìwọ á ṣe. Polygamy is not a place you will enter láì ṣe pọ́kùnrin yẹn jẹ́ Abíọ́lá, àbó jẹ́ Ned Nwoko, àbó jẹ́ Ọ̀tẹ́dọ́lá, àbó jẹ́ olówó rẹpẹtẹ. Tí ò bá ti ń ṣerú èèyàn bẹ́ẹ̀, tó jẹ́ pé òun náà ó yìí ń fà á, ó yìí ń fà á, tó bá decide àti fẹ́, tó dẹ̀ mọ̀ pé oníyàwó lé, má rò wípé ọrùn ẹ̀ ní bùkátà fẹ́ wà. Ó ń tan ara ẹ ni o, ó ń tan ara ẹ. Because tí n bá máa wò ó, I want to believe this is one of the reasons tí Wùmí tó fi kúrò lọ́dọ̀ Ṣẹ́gun. Ẹ gbọ́ nínú complain, ó ní ṣàbóhùn wà ń bẹ̀, àbá bóun sanwó school, àbámọ̀ bóun ṣe ń sanwó school àwọn ọmọ, bóun ṣe ń tọ́jú àwọn wọn. In other words, the financial stress has been on her. Ìyẹn ló fi ó pẹ̀lú nǹkan tó fi ń kanra pé ṣóun ò ní wá ìrìn kúnrin ẹsẹ̀ òun káyé àwọn ọmọ òun lè dáa, especially bó ṣe ń wo àwọn contemporaries ẹ̀ in the industry tó ti gbẹ́sẹ̀ bọ́ta as a single mother, tí wọ́n dẹ̀ ń dí owó gidi, tí ọmọ wọn ń kàwé ní Canada. Ẹ jọ̀ọ́, ní gbogbo wa gẹ́gẹ́ bí abiyamọ, ẹ má bínú. Wùmí lè ní shortcomings ẹ̀, bóyá èmi á sòótọ́ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí abiyamọ. Gbogbo wa tájọ́ ń wora wa yìí ló máa rí opportunity táyé ọmọ ẹ fi máa da, tá lóun ò ní ṣe. Ẹ má bínú o, èmi ò ní kéèyàn ṣiṣẹ́ aṣẹ́wó o. Iṣẹ́ apá tèmi lèmi fi débi tí mo dé káwọn ọmọ mi dé o. Iṣẹ́ mi ni mo kojú mọ́ tí mo dùdùdùdù tọ́lẹ̀ndẹ̀ bá ń ṣá mi sí pẹ̀lú orí pípé. Mi ò ní yé sọ anyhow. But ó rí àwọn ẹgbẹ́ ẹ̀ tó ń travel, tó ń lọ, tó ń ṣe, tó ń ṣe. Ó dẹ̀ wá jókòó sí polygamy níbi tó wà. Polygamy yẹn, ìyálé aṣáàrí bí ìyálé ṣe rí tẹ́lẹ̀, ẹ má bínú, àbá rí. Tẹ bá compare òun àti ìyálé, ìyálé ò kí ń role púpọ̀. Wùmí ló máa ń rí role dáadáa. Tẹ bá wá compare life fún àwọn méjèèjì, ẹ rí wípé Wùmí yìí já díẹ̀ ní ìmúra and everything than ìyálé. Ẹ ó yẹ kẹ́ mọ̀ wípé in other words, ó possible kí Ṣẹ́gun máa gba owó lọ́wọ́ Wùmí lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé ò dẹ̀ sáré yá mi níye báyìí, because kí Ṣẹ́gun ti gbé bùkátà tó jẹ̀mí ẹ̀ lọ. Ṣẹ́gun ti tọrùn bọ kọjá nǹkan tẹ́mí ẹ̀ lè gbé. Tẹ bá ráwọn oní tíátà, obìnrin wọn ló make ẹ̀, ọkùnrin wọn kò ń sábà make ẹ̀. Bóyá Wùnmí wá wò wípé ọdún wo lòun fẹ́ ṣe eléyìí dà, tóun bá dúró sí ìyálé is makeup artist, aha, tóun bá dúró sí di eléyìí, ọdún wo lòun fẹ́ lù ú yọ, níbo làwọn ọmọ òun fẹ́ dé lọ́la? Bóyá yẹn ló ṣe wá sí ní kún ìrìn ẹsẹ̀. Ìyẹn ò dẹ̀mí ìpò lóṣó ni. Ẹ má rà yeye tanra yín, ẹ yé fóbìnrin lórúkọ tí ò ń ṣe tiwọn. Kò mí ìpò fọkọ́lẹ̀, ó ti dolóṣó. Bó bá dé tí olówó, ó tẹ́ lọ́rùn ni. Ìyẹn ẹ̀kan lọ́hùn púpọ̀. Ìwọ tó bá lọ wo polygamy, like I was saying, make sure wípé okay, producer ni. Èmi ò tiẹ̀ mọ̀ pé producer ni. Ṣe ti di báyìí? So bóyá change tiẹ̀ ló fi ń bá wọn gbọ́ bùkátà ńlé, tọkọ á tún gbà lọ́wọ́ ẹ̀ tá lọ fún ìyáálé. Bó ṣe ń rí nìyẹn téèyàn bá lọ tọrùn bọ polygamy. Polygamy tó bá tọrùn bọ̀, tó bá rí pé nìyẹn ti níyàwó ẹ̀, ó ti nẹ́yọ̀ kan, ti ní méjì, ó wá lọ ṣe kejì, ó lọ ṣe kẹta, make sure wípé ìwọ náà lówó tiẹ̀ tó máa fi tọ́jú ara ẹ̀. Then àwọn àgbàlagbà ṣe máa ń bú wa wípé generation wa ò forogún, generation wa ò forogún, generation wa ò forogún. Ẹ gbàgbé wípé àwọn kí ló ń porúkọ ẹ̀, àwọn beauty is in the eyes of the beholder. You can't say somebody is beautiful than the other, because I see it the other way round, but beauty is in the eyes of the beholder. Bí yìí sọ nípa yẹn, àwọn bàbá, báwo la ṣe bá òwe yìí nílẹ̀? Tẹ́ bá ń sọ wípé láyé àwọn ìyá wa, wọ́n gbé pẹ̀lú bàbá wa, bàbá wa fẹ́ yàwó 10, Wọ́n fẹ́ yàwó mẹ́jọ, wọ́n fẹ́ yàwó méje. Ẹ̀yin ọkùnrin náà, ẹ fẹ́ ṣe. Níbo ni òwe yìí ti wá? Ilé olórogún ọgbà wèrè. Ẹnu àwọn ìyá wa mà láti bọ̀ la mà ti bà. Ẹnu àwọn ìyá wa la mà ti bá wípé ilé olórogún bàtà wàhálà ni. Tó bá jẹ́ bó ṣe dùn nìyẹn, ní báwo ni àwọn ìyá wa ṣe coin ọ̀rọ̀ yẹn jáde? Okay, Wunmi released one nice movie on Prime Video. Aha. Why tá bá òwe yẹn lẹ́nu wọn? Tó bá jẹ́ pé ilé olórogún, àwọn ìyá wa ẹni wọn ò complain, wọ́n find it easy, wọn ò dàbí àwọn obìnrin ìsín. Wọn ò burú bí àwọn obìnrin ìsín ni. Wọn ò ní confidence bí àbí obìnrin ìsín. Wọn ò wà empowered bí àbí àwọn obìnrin ìsín. Kò sí obìnrin tó fẹ́ pé méjì ní ọwọ́ ọkọ. Àwọn ìyá wa yẹ àwọn jókòó sílé àwọn bàbá wa dọjọ́ alẹ́, ìtorí wípé majority wọn náà, wọn ò ní choice. Ṣùgbọ́n ẹnu wọn láti bá wípé ilé olórogún ọgbà wèrè. But èyí tó bá pè oníkálukú kó ṣe, kò dẹ̀ mean wípé gbogbo polygamy ní ọgbà wèrè. There are some polygamous home that peace wà ń bẹ̀, kò kàn wọ́pọ̀ ni. There are polygamous homes that things are working. But let me tell you one thing that nobody can deny. I will tell you one thing, and I want somebody to tell me and prove me wrong. The only person that enjoys polygamy while young, I will repeat, while young, is the man. The person that will enjoy it while old is the woman, because she will have her children tending towards her more than the father. But while they are young, it is the man that enjoys. God bless you. A man is saying here, láyé àwọn bàbá wa, babies' diapers were not expensive like now. Ọkùnrin tó bá, èmi ò ní kẹ́ má fẹ́ yàwó púpọ̀ o, kẹ́ tó wá bá mi wípé men are polygamous in nature, especially àwọn àfáà wa, wọ́n wà lórí péjì mi náà. Àwọn àfáà wa kan báyìí náà, wọ́n á ní Ọlọ́run sọ wípé ní ayé àwọn ànábì wa, ìyàwó 10 ló dáa fọ́kùnrin, ẹ ṣáà ti ṣe déédéé. Wọn ò ní sọ wípé ní ayé àwọn bàbá wa, ṣé nǹkan wọn báyìí? Ṣé ayé àwọn bàbá wa, ṣé ayé rọrùn báyìí? Ṣé ayé níra tó yìí? Ní ayé àwọn bàbá wa, ṣé àwọn ọmọ, ṣé wọ́n fún wọn ní the best? Ayé tá a wà yìí, ayé ká tọ́jú ọmọ dáadáa ni. Ayé tá a wà yìí, obìnrin tó bá fẹ́ lọ sínú olórogún kó níṣẹ́ lọ́wọ́. Ayé tá a wà yìí, obìnrin tó bá wọlé olórogún kó lówó lọ́wọ́. Ayé tá a wà yìí, má wọlé olórogún láì ṣe pé oníṣẹ́ lápá. Tán bá bankroll ẹ̀, kán bankroll ẹ̀, ó fẹ́ túnlé ayé tiẹ̀ náà ṣe ni. Wọ́n bá bankroll ẹ̀, ẹkún tó sùn yìí lèmi ò fẹ́. Ẹkún yìí lèmi ò fẹ́. Ẹkún tó sun ni èmi ò fẹ́. Wó lẹ́kún ìfúnra ẹ ló kẹ́rù kúrò ń bẹ tó ló ṣe mọ́nà yóò wá lẹ́kún. Wọ́n lómi ò kì í ṣọ̀kó bojú wẹ̀yìn. Ní ayé tá a wà yìí, ṣé ìwọ ọkùnrin tó fẹ́ lọ, tó fẹ́ fẹ́yàwó púpọ̀, ṣó lówó lọ́wọ́? Ní ayé tá a wà yìí, ìwọ ọkùnrin tó fẹ́ fẹ́yàwó púpọ̀, ṣé o lè fún wọn lówó oúnjẹ dọ́gba? Ní ayé tá a wà yìí, ṣẹ́mi ẹ gbọ́mọ púpọ̀? Ní ayé tá a wà yìí, ṣé wọn náà lè ráyé gbé? Ẹ yé fi selfishness kóbìnrin jọ. Ẹ yé fi selfishness, ẹ yé fi kóbìnrin jọ. Ayé tá a wà yìí kì í ṣe ayé tá à ń kóbìnrin jọ láì lówó lọ́wọ́. Àwọn obìnrin yẹn náà fojú ẹ̀rí ṣége. Wàláì tàláì símọ́bì láìlà síláwà. Wọ́n fojú ẹ̀rí màbo. Ìwọ gan ò ní ráyé gbé ńgbọ̀n bá ní ẹ lára tán fòró ẹ̀mí ẹ. Àwọn ọkùnrin míì ni wọ́n máa bẹ́ẹ̀ dóyàwó ẹ, wọ́n máa bẹ́ẹ̀ ná kóbà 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 náà máa bẹ́ẹ̀ kó báyàwó ẹ. Ìyàwó àbáṣojú fúrú yóò bá padà wá sílé àfáà wa ilẹ̀ o. Torí mélòó làáfáà wa fẹ́ ṣe, mélòó lára àáfáà wa bó ṣe wà nìyẹn. Àáfáà wa mélòó ló wà lábẹ́ yín tẹ́ ẹ fẹ́ para yín tẹ́ ń kóbìnrin jọ? Mélòó lẹ lè ṣe? Ẹ wá ní wípé ìran ọkùnrin ló ń kóyàwó jọ. Ìran ọkùnrin is polygamous in nature.
Mélòó ló wà lára yín, ẹ̀yin ọkùnrin wa? Mélòó lára yín? Ìmí inú yín ti dóbòdóbò, ti gbẹ bí ẹja ṣáwá. Ìmí ti dóbòdóbò, aṣọ ti gbómọ lára. Ìmí ti dóbòdóbò, kò sí nǹkan kan nínú àpò rẹ̀. Ìmí ti dóbòdóbò, kò lówó ṣọlidé sílùú òyìnbó. Ìmí ti dóbòdóbò, kò ráyè ṣòrówó ṣe ilé ayé. Ìmí ti dóbòdóbò, ebi ń pa, kò rówó jẹun. Ìmí ti dóbòdóbò, yóò bá lọ sọ́dọ̀ àfà, yóò bá lọ sọ́dọ̀ ẹlẹ́hà. Ẹlẹ́hà náà, kí lẹ ṣe sílé? Àmà ló ń jẹ lẹ́nìí, sẹ́yìn fowó jẹ lẹ́ni. Ẹlẹ́hà ó bá ní kí lẹ fílẹ̀? Àló ń jẹ tá ó jẹ o, ṣe fowó lẹ̀ fún wa ní gàrí tó kún làwọn ọmọ yín mu. Àfà ó bá ní ó dá, mò ń lọ kábọ̀. Àfà ó bá tún gbọ́dọ̀ ìyàwó kejì lọ. Àfà bá dọ́dọ̀ ìyàwó kejì. Ẹlẹ́hàá táwà ṣóbó ni o, ẹ káàbọ̀, ẹ ń pẹ̀lẹ́, ẹ kúrin o. Kí lẹ ní sílé? Kò mà sí nǹkan kan. Omi ọbẹ̀ tó kù mà làwọn ọmọ yín máa fi jẹ̀bà, kò mà sẹ́ran gan nínú ẹ̀. Àwọn ọmọ náà bá ní, "Daddy, ẹ káàbọ̀, ẹ tí fún wa lówó sùkúlù yẹn." Ní àfọwọ́ bá ní, "Kí ló dé? Màá fún yẹn ní sùúrù, iṣẹ́ tí mò ń retí ni ò tí ì dé." Àfáà bá tún sáré dìde pé ẹ má pa mí síbí, yóò bá tún dìde, ó dọ̀dọ̀ ìyàwó kẹta. Ẹlẹ́hàá kẹta, ó bá dọ́dọ̀ ẹ̀. Ẹ ló àáfàá, ẹ káàbọ̀, ó ṣe dáadáa lẹ́wà, ẹ kúlé o. A ó mà tójọ́ 3 tá a máa rí yín. Bẹ́ẹ̀ ni o, ẹ má bínú, iṣẹ́ ni mò ń bá ká o, bá ó ṣe rí jẹ náà ni o. Ó dà, ẹ káàbọ̀ o. Ẹlẹ́hàá, kílẹ̀ nínú ilé? Kò mà sóúnjẹ kankan nínú ilé. Oúnjẹ kẹ̀, ìwọ̀nba tó kù làwọn ọmọ yín ti jẹ. In fact, wọn jẹun sùn lálẹ́ àná. Ṣe fún wa lówó oúnjẹ ni? Ẹ fún wa lówó oúnjẹ. Ah, mo fún yín lówó oúnjẹ last week, owó oúnjẹ last week la ó fi jẹun lọ́sẹ̀ yìí. Báyìí ni náà ó dáa. Ẹ ṣé ẹ tiẹ̀ wá nírí nǹkan kan fún mi kí n tiẹ̀ jẹ́ ni? Nǹkan kẹ̀ ń gbọ́dọ̀ fi nǹkan náà sí. Ẹ sí nǹkan kan tẹ́ bí yìí, bátìrì ti fẹ́ kú. Ẹ kí wọ́n la ẹ tiẹ̀ ní gàrí, ẹ tiẹ̀ fún mi ní gàrí àtẹ̀pà. Ibi táyé àfa àtàtúndé nìyẹn, ibi tó ti ń kóyàwó já, gàrí àtẹ̀pà lọ́rọ́ ẹ bá gbà. Ẹ jẹ́ ń lọ rẹ̀pà fún yín, èlò lẹ́pà? Ẹ̀rẹ̀pà ₦20 fún bàbá yín kan fi mu gàrí. Ibi tí bàbá bá yí ẹ̀jẹ̀ nìyẹn, ibi tá ti ń kóyàwó já. Ọlọ́run ní mẹ́ lọ́lọ́run wí. Àwọn èèyàn náà bá ti ní, "Daddy, bàtà school mi ti já." Àfọwọ́bá ní bàtà school tiẹ̀ tún já. Ó dáa, wọ́n rí ẹ lọ́la, ó rí mi lọ́la bíi bó wọ́n yẹn ní fáwọn ọmọ yín lówó kan fi sun bàtà. Wọ́n lé wọn padà sí school, wọ́n náà wọ bàtà, wọn ò tún wọ sọ́ọ̀sì wá sí school. Bàbá bá ní, à ẹ lọ bá ya yín. Ìyá wọn níṣẹ́ mi nǹkan mo bí wọn ni ṣe fẹ́ pa mí ni? Ẹ fọwọ́ oúnjẹ lẹ̀. Ẹlẹ́yà bá bọ́, ó bá bọ́rù kú dànù, àbí kí náà máa ń pe kíní tán wọ̀, ló bá so bàbá mú. Ẹ ní bọ́ta bẹ́ẹ̀ bá fún wa lówó lé ní àti 2 weeks lẹ ti sá lọ, ẹ fún wa ń kọ́bọ̀. Ẹ bímọ sí mi láyé, ẹ fẹ́ pa mí, ẹ tún ń lọ. Ló bá bu sọ ẹ lọ́bì kankan o, ẹ fún wa lówó oúnjẹ o, ẹ ní bọ́ta ní ilé yìí o. Ní àfa bá ní, ẹ dákun, ẹ jẹ́ ń lọ, ìtìyín náà mò ń bá ká, ẹran yín ṣẹ́ tìyín mò ń bá ká, ẹ ní sùúrù, ẹ ní jáde sẹ́, ẹ fẹ́ pa mí, ẹ̀dọ̀mọ mẹ́rin sẹ́mi nìkan láyà, ẹ fẹ́ pa mí, eléyìí òrówó oúnjẹ, bàtà ti já, aṣọ school ti fàya, ẹ̀ráyé àfa láyé, ẹ̀ráyé ẹni kóyàwó púpọ̀ jọ, àánú yín ò ṣe mí nà. Ẹ jẹ́ àmọ́ wa lọ, ẹ má pa mí, ẹ ti jẹ́ ìdó oníwàásí. Níbẹ̀ dẹ̀kẹ̀rẹ́, Ọlọ́run ní jẹ́ ẹ pa mí lórí péèjì yìí. Bátìrì ti kú o,